Buhari ló ba Nàìjíríà, àwọn tó ba Nàìjíríà yẹn jẹ́, àwọn tó ti ṣèjọba rí láyé ológun, tó ti ṣe rí láyé ológun, tẹ̀sán wá gbé wọn padà wá láyé alágbádá pé wọ́n á ṣe yẹn, àwọn ní nọ́mbà 1 olórí burúkú àtàwọn bàbá wa náà. Pé tíìmù kan náà jọ ń gbogbo wọn, Buhari.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. And I know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ẹ jẹ́ ká gbọ́ ohun tí olóyè sọ lákọ̀ọ́kọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. Gbogbo wọ́n tó wá 1,000 lọ́wọ́ kó tó ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn ẹ̀ tó mọ̀ nǹkan báyìí.
Tó máa fáwọn náà ní.
Nàìjíríà ti bẹ̀bẹ̀, àwọn ọmọ Yorùbá ní ti bẹ̀bẹ̀. Ẹ̀ ohun tó yẹ ká dá sí, ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ṣètò ká tún mọ́ra sí dáadáa. Ńgbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ, ọmọ ń jẹ bàbá rẹ̀, á ní làákàyè gbà yẹn.
Ìyà tí máa jẹ wá.
Ìyàwó àbà pìyàmbù ni ìyàwó tí ì jẹ nìkan.
Nísìnyí náà.
Àbà àbà àbà. À ń sọ fún wọn, wọn gbọ́. Bàbá sọ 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 kí bàbá yẹn tó kú. Bàbá ní tí Nàìjíríà ọba wọ̀ mọ́ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọ́lọ́ ẹ ṣéjà ni ẹ tó pa bàbá wa yìí. Torí pé tá a bá sọ pé bàbá ò ní bàbá ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí, á sọ pé rọ́ ni o.
Kódà àwọn wáàsí Ramadan ti kún rẹpẹtẹ.
Gbogbo ẹ̀yin tẹ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ ké bú, tẹ́ mọ̀ yẹn bú, tẹ́ mọ̀ èmi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn.
Ó dà kò
Ọmọ Jésù lèmi. Ẹ mọ̀ pé mi èmi ọmọ Jésù lèmi, ibẹ̀ ni Ohun tí ó mú mi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn, because ibẹ̀ ni wọ́n bí mi sí, church ni wọ́n bí mi sí.
Gbogbo ohun tí ó wà mímí kú lẹ́yìn àná Muhammad, Ọlọ́run má jẹ́ n rí.
Èmi ọ̀dẹ bẹ́ Ọlọ́run kí n kú mbẹ́, mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí, kí n kú sọ́wọ́ Jésù mi báyìí. So gbogbo àwọn tó tí ohun táwọn èèyàn mọ̀ ni pé a nídìí àti mọ bára wa jà sẹ́sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ stop ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ. Ẹ má jẹ́ káwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú. Ká lè mọ́ ráyè mọ́ rò nípa àtàwọn bí wọ́n ṣe ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn. Wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ni wọ́n fi ń fi ẹ̀sìn dàrin wa rú. Ẹ já stop, ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀, kí Christian ṣe tiẹ̀, káwọn oníṣẹ̀ṣe ṣe tiwọn. Ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn. Ẹ kúrò lórí ìjà ẹ̀sìn. Ká fèsì àwọn wèrè yẹn, ká bá wọn jà.
Ọlọ́ni.
Ẹgbà lẹ́sìn lọ́wọ́ kú o, ẹgbà lẹ́sìn lọ́wọ́ kú. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà. Ó tó gẹ́. Ẹ pín Nàìjíríà, ẹ jẹ́ kálukú ọmọ Ọlọ́run ẹ̀ kò lè wọ́ọ̀kù mọ́. Nàìjíríà ti expire. Ẹ jẹ́ á pín kálukú ọmọ Ọlọ́run lọ ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà.
Àwa tọrọ, àwa tọrọ.
Ẹ jẹ́ ká kọ́ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i kó tó di pé, yeah, the phone with her, tell her I'm gonna need it, please.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. Ọ̀sẹ̀ lọ́wọ́ kó tó ẹ̀ ń sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn ẹ̀ sọ mọ́ nǹkan báyìí. Nàìjíríà ń ti bẹ̀bẹ̀, àwọn ọmọ Yorùbá ní ti bẹ̀bẹ̀. Ẹ̀ ohun tó yẹ ká dá sí, ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ṣètò, ká tún mọ́ra sí dáadáa. Ńgbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ, ọmọ ń jẹ bàbá rẹ̀, á ní làákàyè gbà yẹn.
Ìyà tí máa jẹ wá
Ìyàwó àbà pìyàmbù ni ìyàwó tí ì jẹ nìkan. Àbà àbà àbà. À ń sọ fún wọn, wọn gbọ́. Bàbá sọ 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 kí bàbá yẹn tó kú. Bàbá ní tí Nàìjíríà ọba wọ̀ mọ́ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọ́lọ́ ẹ ṣéjà ni ẹ tó pa bàbá wa yìí. Torí pé tá a bá sọ pé bàbá ò ní bàbá ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí, á sọ pé rọ́ ni o.
Kódà àwọn wáàsí Ramadan ti kún rẹpẹtẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ̀ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ ké bú, tẹ́ mọ̀ yẹn bú, tẹ́ mọ̀ èmi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn.
Ó dà kò
Ọmọ Jésù lèmi. Ẹ mọ̀ pé mi èmi ọmọ Jésù lèmi, ibẹ̀ ni Ohun tí ó mú mi yà kúrò lẹ́yìn Jésù ọlọ́mọdé rìn, because ibẹ̀ ni wọ́n bí mi sí, church ni wọ́n bí mi sí.
Gbogbo ohun tí ó wà mímí kú lẹ́yìn àná Muhammad, Ọlọ́run má jẹ́ n rí.
Èmi ọ̀dẹ bẹ́ Ọlọ́run kí n kú mbẹ́, mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí, kí n kú sọ́wọ́ Jésù mi báyìí. So gbogbo àwọn tó.
Tí ohun táwọn èèyàn mọ̀ ni pé ànídìí àti mọ bára wa jà sẹ́sìn.
Mo ń bọ̀ ìjọba
Bẹ́ẹ̀ni.
Ẹ stop ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ́. Ẹ má jẹ́ káwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú, ká lè mọ́ ráyè mọ́ rò nípa àtàwọn bí wọ́n ṣe ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn.
mo ń bọ̀ ìjọba náà, mo ní láti ṣe kankan.
Wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ni wọ́n fi ń fi ẹ̀sìn dàrin wa rú. Ẹ já stop. Ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀, kí Christian ṣe tiẹ̀, káwọn oníṣẹ̀ṣe ṣe tiwọn. Ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn.
Ẹ gbọ́ olóyè, ẹ gbọ́ tọ́lọ́run, ẹ gbọ́ tọ́lọ́run wí ni ọlọ́ni.
Ẹ kúrò lórí ìjà ẹ̀sìn, ká fèsì àwọn wèrè yẹn, ká bá wọn jà. Ẹgbà ẹlẹ́sìn lọ́wọ́ kú o, ẹgbà ẹlẹ́sìn lọ́wọ́ kú. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà, ó tó gẹ́. Ẹ̀pín Nàìjíríà, ẹ jẹ́ kálukú ọmọ Ọlọ́run ẹ̀ kò lè wọ́ọ̀kì mọ́. Nàìjíríà ti expire. Ẹ jẹ́ apín kálukú ọmọ Ọlọ́run ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà. Ẹ ṣe.
Àwa tọrọ.
Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe pé ṣe tí kò wọlé. Mo kí wa ní kíkí ọlá kíkí ọlá. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Mo kí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho. Mo kí gbogbo wa pé ìkàlẹ̀ ní gbogbo ibi tẹ́ tí ń darapọ̀ mọ́ wa. Bí a ti ṣe fẹ́ wọnú ètò yẹn lọ, ọ̀pọ̀lọpọ̀ ohun tí a fẹ́ sọ ó dá lórí ibi tí bàbá wa Akíntóyè tí wọ́n ń darí wa lọ. Ẹ má bínú, mo sì fẹ́ start Twitter mi tí kó tó di pa máa wọnú ètò yẹn lọ. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Mo kí wa, mo kí wa dáadáa. Àníṣe lásán.
There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves.
We are not Nigerian.
Okay, where is Nigeria? Where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria.
Mo kí wa lẹ́ẹ̀kan sí i pé àkú bó ṣe ń lọ, àkú àkúrọ̀lẹ́, àkú gbogbo bọ́rọ̀ Nàìjíríà bí gbogbo wa ṣe ń rí lọ́tún lósì. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Mo kí màmá tó bí mi, mo kí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí nílé àti lóko. Ẹ jẹ́ á gbọ́ clip yìí. This was 2021, nígbà tí a wà pẹ̀lú àwọn NINAS. Kákọ̀ refresh brain wa kó tó di pé màá bẹ̀rẹ̀ fún wa.
Ká má lè sọ̀rọ̀, ká má lè sùn, ká má lè gbé à ń sún lé wa, ọkàn wọn balẹ̀, à ń rìn lọ lórí rìn, ọkàn balẹ̀. Kí ló dé? Sẹ́rù ni wá ni àṣàyé wa, àwọn olórí láti yàn adẹ̀lá àṣẹmọ́. Ẹ̀ tí ká wa ní Èkó ń bí Àpápá, gbogbo àwọn tí ń sọ lórí bẹ́ẹ̀ Fúlàní ni wọ́n, àfẹ́ wọn mọ́. Pọ́ọ̀tì wa tá a ní pọ́ọ̀tì méjèèjì, Fúlàní ní kọ̀ǹtró wa ń bẹ̀, àfẹ́ wọn mọ́. Gbogbo airport wa ń bẹ̀ yẹn, Fúlàní ní sọ lórí bẹ̀, àfẹ́ wọn mọ́. Sẹ̀mẹ̀ bọ́dà, àfẹ́ Fúlàní bẹ̀ mọ́. Láti sísí lọ tí bàbá bá ti sọ̀rọ̀ tán, àwọn ọmọ Yorùbá kan náà ṣe mítì, á lọ sí gbogbo bọ́dà wa lẹ̀. Tí ráìsì ó lè mọ wọlé, oúnjẹ ó lè mọ wọlé, gbogbo nǹkan lè mọ wọlé nínú ẹlẹ́kùnṣẹ́ náà. Ó ti tó gẹ́. Gbogbo bọ́dà wa tí ìjọba Nàìjíríà láwọn tì, à ń sọ fún ọ pé àṣìlábẹ́ ọmọ báyìí, à lọ sí gbogbo ẹlẹ́ láti sí ìlọ fúnra wa. Gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe fún wa, àwọn akẹ́ ti rẹ́dì fún yín. Mo ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o. Àwọn kan lè máa sọ pé ẹnu Yorùbá kò, ẹnu wa kò, ẹ má fọkàn sí o.
Ẹ́
Tẹ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò, ẹ̀yẹ ẹ̀fọwọ́ kan nìkan. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa, ọba tó bá bọ̀ sí lẹ́yìn wa kọ́ lọ ṣe fídíò kárí, kò ní mọ́júmọ́. Ẹ̀fọ́ jẹ́. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Haúsá ni wípé ilé ti tó lọ, ẹ máa bọ̀ ńlé o, ẹ máa bọ̀ ńlé o, ẹ máa bọ̀ ńlé o. À ń gbà yín nímọ̀ràn, ẹ máa gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ Haúsá, ẹ máa bọ̀ ńlé. Ìyà tí ń jẹ wá yìí ti tó o.
Gbogbo àwa Yorùbá, ẹ má jẹ́ abára wa jà, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Àsìkò ti tó, iye ti yá, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ó sì jẹ́
Alàgbà Sunday Adéyẹmọ alias Sunday Igboho.
So mo kí wa lẹ́ẹ̀kan sí o, àkúrọ̀lẹ́ o, àdẹ̀kù àkú bó ṣe ń lọ. So many things are happening around the world, and ìdí táwa ṣe wà níbí báyìí nìyẹn, ká keep you up to date with so many things that is happening. So let's just play one more thing and then we play the anthem and then we will officially start the program. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ má bínú, there's not much I can do. And tó bá ní data, bí I can download the video you can tún wò. So there's not much I can do to help you on that. I wish there's another way round, but I ti the stage yẹn. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ ilé tí máa fi prep èyí tó kù.
Wọ́n ní mi sí ìjọba, mò ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi méjì sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo irú dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìníye ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kówó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn, ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀, ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sàpà. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa, àwọn ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé ṣé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́ da, ẹ ti ń gbé pẹ̀lú wa, àdẹ̀fàyè gbà yín, àbá yín jà, àṣe nǹkan jàǹbá fún yín. Ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀, làwọn ọmọ rẹ̀ yọ̀bọ̀n sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tún yọ ìbọn mi. Ìyẹn tiẹ̀ yìí, ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀n yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó ẹ̀ ń bájà wá ẹ̀yin pípù yìí, tí n bá bájà wá ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi, tẹ́ ẹ̀jẹ̀ wọn lò kó mọ́ yé o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ̀ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ tá à ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan gbé ẹ wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí lọ́kàn mi kan mùsùlùmí, kí lọ́kàn mi kan kírísítẹ̀, kí lọ́kàn mi kan gbogbo tá à ń fà yìí, èmi ò nídìí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ń dúnkookò tọ́pọ̀ jù, wọ́n ń dúnkookò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, Sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Wọ́n ń dúnkokò láti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà ń bẹ̀ pátápátá, inú wọn dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́, pípa pípa ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀. Kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà. Ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni. Inú tí wọ́n ní òdùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ wa nínú ọdún, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kán bá àmọ́ yọ wọ́n nípò ibi tí wọ́n wà. Sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gàngàn gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́nì kankan sọ̀rọ̀ ńbọ̀ ya, wọ́n lọ jí ọmọ ọba gàngàn gbé, ọmọ ọba tí ń bẹ lórí yẹn gàngàn lọ́wọ́lọ́wọ́, wọ́n jí ọmọ bàbá gàngàn gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńgbà ọba ya, àyè ti gba àwọn Fúlàní ìdèbí pé wọ́n wá gbé ọba fúnra ẹ̀ nú ààfin, wọ́n ní kọ́ lọ kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀, àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
Ibi tá a ti máa mú ètò náà ni ibi tí a ti gbọ́ tí olóyè sọ fún wa pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí Fúlàní ṣe. Bọ́ká tó máa gbọ́ ètò yẹn lọ, ẹ jẹ́ ká respect anthem wa. Mo rí paper as usual, I go through, then I put it on my status. Nìkan náà àwọn paper yẹn ó wá flag sí mi lójú. I thought bí a mo rí dáadáa, mo wá tó wò, mo make sure pé paper tèdè ni. Mo lọ Google ẹ̀, mo rí pé ó wà confirm. Ó fún mi ní a bit of setback pé bóyá ààrẹ ni tí ó advice kábíyèsí àbí bóyá nǹkan míì wà níbẹ̀. I don't have any intelligence tí kábíyèsí mọ̀ táwọn ò mọ̀, bóyá láwọn ìgbésẹ̀ tó ń gbé tó fi ní impact fún Yorùbá tí wọ́n ti sọ fún wa, bóyá nìkan táwọn irúnmọlẹ̀ sọ fún kábíyèsí tí kábíyèsí ò expose fún wa. But the headline tó wà nínú the Punch newspaper, kò dẹ̀ ń ṣe Punch newspaper nìkan ni headline yẹn ti jáde. Ó jáde lórí Blueprint newspaper, ó jáde lórí Solid Base, ó jáde lórí The Nation newspaper, ó dẹ̀ jáde lórí Legit IT Nigeria, ó jáde lórí Tribune, ó dẹ̀ jáde lórí Channels, ó jáde lórí The Wheels. These are just reference points in case lẹ́yìn náà bá fi lọ kà. Ó wà lórí Instagram, ó jáde lórí Vanguard, ó wà lórí Facebook, Tori News, New Telegraph. So that means it's a confirmed news. N tí mo kàn fi point out nìyẹn ni mo ṣe ń reference it, because as journalists we tend to reference ọ̀rọ̀ tá a bá mú wá so that ẹni tó bá gbọ́ kó lè lọ láǹfààní àti lọ preview ẹ̀ padà fúnra wọn. And the headline.
My people, na the video na una new watch finish, so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.